Àwọn agbébọn jí àgbẹ̀ mẹ́fà gbé lọ́sùn. Títí dìgbà tí à ń kọ ìròyìn yìí lọ́wọ́, àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọlọ́dẹ wà nínú igbó láti gba àwọn àgbẹ̀ tí àwọn agbébọn jí gbé nípìnlẹ̀ Ọ̀ṣun kalẹ̀. Ìlú Ọ̀yàn níjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn la gbọ́ pé àwọn àgbẹ̀ mẹ́fà tí wọ́n kó sọ́wọ́ àwọn agbébọn náà ń gbé nígbà tí wọ́n sì ń padà bọ̀ láti oko wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún yìí níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ọkùnrin márùn-ún àti obìnrin kan tó jẹ́ ọ̀kan lára àwọn ìjòyè ìlú Ọ̀yàn làwọn àgbẹ̀ náà. Abúlé kan tí wọ́n ń pè ní Àwòrò ni wọ́n sì ti ń dáko. Nígbà tí wọ́n ṣetán nínú oko ọ̀hún tí àwọn mẹ́fẹ̀ẹ̀fà ń lọ sílùú Ọ̀yàn ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ ni wọ́n kó sọ́wọ́ àwọn agbébọn náà. A gbọ́ pé nígbà tó di nǹkan bíi aago 2 òru ọjọ́ Monde mọ́júmọ́ Túsídẹ̀ẹ́ ni obìnrin àárín wọn jàjàbọ́ tó sì farahàn nínú ìlú. Ó sì kó àwọn márùn-ún sọ́dọ̀ àwọn agbébọn ọ̀hún. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró fún àjọ Civil Defence lọ́sùn, Kẹ́hìndé Adélékè, ṣàlàyé pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ láti ṣàwárí àwọn àgbẹ̀ márààrún tí wọ́n wà lákọlò àwọn agbébọn náà. Ó ní agbègbè Àwòrò sí Àṣì lójú ọ̀nà Ìlà níjọba ìbílẹ̀ Àríwá Odò Ọ̀tìn níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Tìbọntìbọn làwọn agbébọn náà fi kó àwọn àgbẹ̀ ọ̀hún wọnú igbó lọ́jọ́ náà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.